Tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn tí ipò Olùbàdàn ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kàn lẹ́yìn Olùbàdàn àsìkò yìí, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ó mà ti sọ̀rọ̀. Kábíyèsí ti sọ̀rọ̀ sókè lórí awuyewuye tó ń jà rìnrìn lórí ikú mínísítà ọ̀rọ̀ agbára, mínísítà ọ̀rọ̀ ìdájọ́ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Minister for Justice, ìyẹn olóògbé Bọ́lá Ìgè tí wọ́n pa nípakúpa lọ́dún 2001, tí kábíyèsí ìyẹn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà tó sì ti sọ̀rọ̀ pé ẹ̀sùn tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ aṣíwájú ní ẹgbẹ́ òṣèlú APC ní ilẹ̀ Yorùbá, ìyẹn olóyè Abdulkareem Bisi Àkàndé, tó fi kan òun, tó jẹ́ kó mọ̀ pé kó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé irọ́ pátápátá ni bàbá náà ló pa mọ́ òun. Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001, táwọn olóyìnbó á pè ní the 23rd of December 2001, ó ní àwọn agbanipa náà ya wọ ilé Bọ́lá Ìgè tó tún ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́, Old Ọ̀yọ́ State, iná wọlé ka mọ́lé ní ìlú Ìbàdàn tó sì pa á ní ìpakúpa. Láti ìgbà náà títí dàsìkò yìí, ìyẹn ní nǹkan bíi ọdún 23, kò sẹ́ni tó mọ àwọn tó pa Bọ́lá Ìgè. Bẹ́ẹ̀ ni wọn kò ṣe ìwádìí gidi lórí ikú ẹ̀, èyí tó ń kọ ọ̀pọ̀ èèyàn lóminú, tó sì jẹ́ káwọn èèyàn kan máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ikú ọkùnrin olóṣèlú náà. Ṣá ọlọ́sẹ̀ tó kọjá lọ́hùn ni olóyè Bísí Àkàndé tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ lásìkò tí gómìnà Bọ́lá Ìgè ń ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́, tó tó padà jẹ́ igbákejì Bọ́lá Ìgè, ni ló máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọkùnrin oníròyìn kan tó ń pè ní Edmund Obilo ní ìlú Ìbàdàn. Níbẹ̀ sì ni Bísí Àkàndé ló ti tú àṣírí nípa ikú Bọ́lá Ìgè. Bísí Àkàndé jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ àṣírí ń lòún mọ̀ nípa irú ikú tó pa Bọ́lá Ìgè, ṣùgbọ́n òun kò ní sọ̀rọ̀ púpọ̀ nítorí pé àwọn tó lè ṣe ẹlẹ́rìí òun bó bá sọ̀rọ̀ wọn ti jáde láyé. Bísí Àkàndé jẹ́ kó di mọ̀ pé ní kété tí wọ́n pa Bọ́lá Ìgè lọ́dún 2001, ó lẹ́ni tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìgbà náà, yún olóògbé Lámídì Adésínà tí gbogbo èèyàn mọ̀ sí Lam Adésínà, ó ló mọ̀ pé ìjó lọ́wọ́ nù. Ó ní ìdí ló fi gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ pé gbogbo àwọn tó lọ́wọ́ nù kú Bọ́lá Ìgè tó jẹ́ aṣíwájú òun, ó ní kí wọ́n tú àṣírí wọn ká sì dá ẹjọ́ tó yẹ fún. Ó ní ṣùgbọ́n lójijì lẹ́yìn tí wọ́n gba agbára kúrò lọ́wọ́ Lam Adésínà ní ètò ìdìbò ọdún 2003, èyí tó gbé Ọba Rashidi Ládọjà wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìgbà náà, ó ní kàyéfì ló jẹ́ fóun bí Ládọjà bó ṣe lọ gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́ tó lóun ò ṣẹjọ́ àwọn tó pa Bọ́lá Ìgè mọ́. Olóyè Bísí Àkàndé ní eléyìí túmọ̀ sí pé Ọba Ládọjà ó mọ àṣírí nípa ikú Bọ́lá Ìgè, ọwọ́ tiẹ̀ náà kò sì mọ́, tàbí kí ló dé tó lọ gbé ẹjọ́ kúrò ní ilé ẹjọ́. Ṣá onígbà tó ń sọ̀rọ̀ ní ilé ẹ̀ láàfin ẹ̀ tó wà ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ kẹta oṣù kejì ọdún tá a wà, the 3rd of February 2024 2025, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ó jẹ́ kó di mọ̀ pé kí olóyè Bísí Àkàndé kó lọ dákẹ́ ẹnu ẹ̀ o. Ó ní òun ò fẹ́ràn kágbàlagbà ṣáà máa fàgbà ara parọ́. Ó ní gbogbo ohun tí bàbá náà ń sọ bí ìgbà pé èèyàn kàn ń wá àtàwí àtàwọn ni. Ó ní tí Bísí Àkàndé ń ṣe ni pé ìwé tó kọ tó ti kọ̀rọ̀ nípa ikú Bọ́lá Ìgè, ó fẹ́ káwọn èèyàn lọ rà á kó lè tà ní. Ó lóun ò mọ ohunkóhun nípa ikú Bọ́lá Ìgè o, àti wípé kí Bísí Àkàndé bá mọ̀ pé òdodo lòun sọ, kí ló dé tó ń sọ pé òun ò ní lè tú àwọn àṣírí tóun mọ̀ nítorí pé Lam Adésínà ti kú? Òní tó bá jẹ́ òdodo ló ń sọ tó sì lóun má àṣírí ikú tó pa, ó ní kó sọ síta. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, òun gbà á níyànjú kó tètè lọ tún ọ̀rọ̀ ṣe nítorí pé ó fẹ́ bà òun lórúkọ jẹ́ ni, kó bọ́ síta kó jẹ́ kí òun mọ̀ wípé òun ò mọ ohunkóhun nípa ikú Bọ́lá Ìgè o. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, bí Bísí Àkàndé bá kọ̀ tí ò tún ọ̀rọ̀ ẹ̀ kó jẹ, ó ṣeé ṣe kó ń gbé e lọ sí ilé ẹjọ́ fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́.